Ògo fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo kí gbogbo ojú tí ń wò mí àti etí tó ń gbọ́ mi ní gbogbo ibikíbi tó bá bọ́ sí ní ọ̀dọ̀ wa. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú òwúrọ̀. Èyí ni òwe Yorùbá tó bá Bíbélì mu. Tí Yorùbá bá wí pé ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ. Ẹ jẹ́ ká wá wo Bíbélì. Bíbélì Mátíù orí 5 ẹsẹ̀ 39, Matthew 5:39. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe kọ ibi, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbá ọ ní ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún, yí tí òsì sí pẹ̀lú. Now, òwe Yorùbá yẹn jẹ́ ká mọ̀ pé ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ. Ìtumọ̀ àti ẹ̀kọ́ ni pé bí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, eléyìí tí àgbà.